مركزي أفديك روحي في حياتي ومماتي.
Tafsiri.
Ìparí tafsir.
Àbí parí àwẹ̀, ìparí Ramadana, ìdágbére báyìí.
Ìdágbére Ramadan báyìí.
A máa ń ṣe.
A máa ń ṣe.
Wípé àkòyàn àbí àkòrí gbogbo nǹkan tá a mú jáde.
Tí a máa ń ṣe wípé àkòrí gbogbo tí a mú jáde.
Nínú tafsir.
Nínú tafsir.
Nínú gbígbọ́ Alukurani.
Nínú gbígbọ́ Alukur'an.
A ṣe.
A ṣe, a sọmọrẹ́sì gbogbo ń tá a ké lẹ́kọ̀ọ́ ní ìmọ̀ nínú tafsir. A máa sọmọrẹ́sì ẹ̀ láìsùn Lailatul Qadri báyìí.
Kàtó adágbére fáwẹ̀.
Àwọn adágbére fún àwẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
A bẹ̀rẹ̀ yín nísìn.
A bẹ̀rẹ̀ yóò nísìnyí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ká farabalẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بالشهر الحرام.
وإذا سألك عبادي
الشهر الحرام بالشهر الحرام.
الشهر الحرام بالشهر الحرام.
والحرمات
قصاص.
فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم.
الله.
واتقوا الله واعلموا أن الله مع المتقين.
وأنفقوا في سبيل الله، وأنفقوا في سبيل الله، ولا تلقوا بأيديكم إلى التهلكة وآسنوا إن الله يحب المحسنين.
وأتموا الحج والعمرة لله، فإن أحصرتم فما استيسر من الهدي، ولا تهلكوا رؤوسكم حتى يبلغ الهدي محله، فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك، فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي، فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم، تلك عشرة كاملة، ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام، واتقوا الله واعلموا أن الله
شديد العقاب.
الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج، وما تفعلوا من خير يعلمه الله، وتزودوا فإن خير الزاد تقوى، واتقون يا
أولي الألباب.
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم، فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام واذكروه كما هداكم وإن كنتم من قبله لمن الضالين.
ثم أفيدوا من حيث أفاض الناس واستغفروا الله، من حيث أفاض الناس واستغفروا الله، إن الله غفور رحيم.
الشهر الحرام بالشهر الحرام.
Àwọn oṣù kan wà.
Àwọn oṣù kan wà.
Tá a yìí jà nú ẹ̀.
Tí a kìí jà nínú rẹ̀.
حياكم الله.
Ọ̀rọ̀ tá ń bá bọ̀ ibi tá bá Al-Kùránì dé yẹn.
Ibi tí a bá Al-Qur'anu dé nìyẹn.
Ash-shahrul haram bish-shahril haram.
الشهر الحرام.
N tẹ́ máa fi pààrọ̀ síra wọn nù ni.
Tí wọ́n bá gbógun nínú oṣù àbẹ̀wọ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ jà ń bẹ̀, ẹ̀yin náà gbógun.
Tí wọ́n bá gbé ogun nínú oṣù tá a ti mọ̀ ní oṣù àbọ̀wọ̀ tá a lẹ́ gbọ́dọ̀ jagun bẹ́ẹ̀, gbọ́dọ̀ já ń bẹ́ẹ̀, tó bá ti já wọn ni wọ́n kọ́kọ́ sígun, ẹ̀yin náà retaliate pẹ̀lú wọn, ẹ jáde sí wọn.
Asharul haram.
الشهر الحرام بالشهر الحرام.
Bisharil haram. Zulkada, wọn èyí jànú ẹ̀.
Zulkada, wọn kì í jánu rẹ̀.
Zulhijja, wọn èyí jà ń bẹ̀.
Zulhijja, wọn kì í jánu rẹ̀.
Muharram, wọn èyí jà ń bẹ̀.
Muharram, wọn kì í já ń bẹ́ẹ̀.
Ah?
رجب.
Nínú oṣù Rajab, wọn èyí jà ń bẹ̀.
Nínú oṣù Rajab, wọn kì í já ń bẹ́ẹ̀.
Ẹni tí ó mọ̀ ń pé èmi tí mo pín oṣù, mo rí inú àwọn orientalist, tíra orientalist, ah, kò yé.
Kò yé ní è.
Torí tíra tẹ́mi nílé kò ní.
Torí tíra tí bàbá nílé kò yé ọ.
Kò ní.
Kò ní iye.
Kò lè rí.
O ò lè rí àwọn tíra tí bàbá nílé débi pé wàá mọ̀rúmọ̀ tí ń bẹ́nu rẹ̀. Àwọn tíra tí bàbá ní, tí bàbá máa sọ̀rọ̀ fún wa nú ẹ̀, o ò lè rí àwọn tíra náà. Kì í ṣe tíra orí igbá tòsí ní àyè.
So ẹn tíra tó fi sọ tí tó ń sọ̀rọ̀ sánmà nìkan.
Tíra tí ń sọ ọ̀rọ̀ sánmà nìkan.
Àtàwọn ọ̀rọ̀ àwọn tó wà ń bẹ̀.
Àtàwọn ọ̀rọ̀ tí ń bẹ́nu rẹ̀.
Ìdí 10 ni ó wà lọ́dọ̀ mi.
Ìdí 10 ní ń bẹ lọ́dọ̀ bàbá. Ọ̀rọ̀ sánmà nìkan ló ń sọ àtàwọn tí ń bẹ́nu sánmà. Ìdí 10 ó kọjá tíra téèyàn fi fẹ́ra tó orú bá mú.
Ó wà nulẹ̀ lọ́dọ̀ mi.
Ń bẹ́nu lé lọ́dọ̀ bàbá.
Ọ̀rọ̀ mo ní mi ò ká, mo fi dírẹ́sì ilé kọ́.
Ọ̀rọ̀ mo ní mi ọ̀ká, mo fi dírẹ́sì lé kálí mọ́ ya fọ́tò ń bẹ̀ ni tí bàbá kọnu.
Bọ́ bá délé mi gan, ó lè tètè mọ̀.
Tó bá délé bàbá, ó lè tètè mọ̀.
Kò sí nítòsí torí láìbírì mi ò sí nítòsí.
Torí láìpẹ́ bàbá kò sí nítòsí. Àwọn tíra tí wọ́n kó síbẹ̀ kìí ṣe tíra tòsí. Ìmọ̀ tí ń bẹ́nu tíra náà kìí ṣe máa tòsí. Bàbá tó ní láìpẹ́ kìí ṣe èèyàn tòsí.
Allahu Akbar.
N bá ń sọ̀rọ̀ tẹ̀kúwìm.
Bàbá sọ̀rọ̀ tẹ̀kúìm.
Kàlẹ́ndà.
Kàlẹ́ndà.
Bí wọ́n ṣe ń lo kàlẹ́ndà láyé.
Bí wọ́n ti ń lo kàlẹ́ndà ní ayé.
Àwọn tíra tí mo wí, ìkọ̀ọ̀kan ẹ̀ ló sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àwọn tíra tí bàbá wí yìí, ìkọ̀ọ̀kan rẹ̀ ló sọ̀rọ̀ bẹ́ẹ̀, bóò ni wọ́n ti ń lo kàlẹ́ndà láyé. Èyí tí wọ́n fẹ́ mọ̀ tó jórí Facebook ló ti kàáhùn, bàbá ní tíra fún lé ni.
Tíra tí mo dẹ̀ ń wí kò ń sórí Facebook.
Tíra tí bàbá sì wí yìí kìí ṣe ní Facebook.
Kì í ṣe PDF.
Kìí ṣe PDF téèyàn ò lè rí.
Torí fóònù kọ́.
Bàbá ní kìí ṣe torí fóònù, kìí ṣe PDF lèyàn kan lọ sí níbìkan tọkàn máa wí nǹkan nú ẹ̀. Odidi tíra tó lóko tẹ́ni tó sì ṣe àfẹ́sì tó nímọ̀ ni, kìí ṣe àwọn tá a gbọ́dọ̀ ká tíra wọn.
So Shahrul Haram yẹn.
Sharul Haram yẹn.
Mo sọ ń bẹ, mo sọ wípé bàbá bàbá ànábì.
Bàbá sọ ń bẹ̀ kí bàbá bàbá anabi.
Káàbù bun Lu'ay.
Ká búlù ẹ̀yì.
Òun ni ó ṣe tahrimul kital. Lárúbáwá ní oṣù kọ̀ọ̀kan lórúkọ ẹ̀.
Lárúbáwá ní oṣù kọ̀ọ̀kan lórúkọ rẹ̀.
Wọ́n sì ní ọjọ́ kọ̀ọ̀kan, kì í ṣe alárúbá àlá yomul arbiya, yomul khamis, yomul juma.
Lárúbáwá lọ́dọ̀ wọn, wọ́n sì ní ó kọ tí wọ́n fún ọjọ́ kọ̀ọ̀kan, kìí ṣe alárúbà, Alhamis, juma àtàǹkà lónìí, bẹ́ẹ̀ kọ́ ni lárúbáwá ń kà kí Ìsìlámù tó dé.
Ahan, kí bàbá ànábì, bàbá bàbá ẹ̀ tó tún ṣe.
Kí bàbá bàbá anabi ó tó tún ṣe.
Àwọn bàbá ànábì tún ṣe.
Bàbá bàbá anabi tún ṣe yìí.
Òun ló wá mú muharram wá.
Òun ló wá mú Muharram wá.
Wípé nuharrimul kitala fi.
Ó sọ pé nínú oṣù yìí, oṣù Muharram yìí, àṣẹléwọ̀ kéèyàn jà ń bẹ àbí kéèyàn jagun.
Safar.
Safar.
Ìgbà tá a ti ṣe é léèwọ̀ yẹn.
Nígbà tá a ti ṣe léwọ̀ yẹn.
Oṣù tó bá tẹ̀lé.
Oṣù tó bá tẹ̀lé.
Wọ́n jáde lé.
Wọ́n jáde nílé.
Tasfiru diyar, ibẹ̀ náà ti mú safar.
Ibẹ̀ ni wọ́n ti mú Safar.
Rabiul Awwal.
Rabiul Awwal.
Wọ́n mú ìgbà ìjìdún.
Ìgbà èjìdún.
Àkọ́kọ́.
Àkọ́kọ́.
Rabiul Thani.
Rabiul Thani.
Ìgbà ìjìdún ẹlẹ́ẹ̀kejì.
Ìgbà èjìdún ẹlẹ́ẹ̀kejì.
Kí ni Jumadal Ula?
Jumadal Ula.
Àsìkò tó tí òtútù máa mú, tí nǹkan máa dì.
Àsìkò tí òtútù máa mú tí nǹkan máa dì.
Òun ni Jumadal Ula.
Òun ni Jumadal Ula.
Àti Jumadal Thaniya.
Àti Jumada Thaniya.
Rajab.
Rajab.
Ẹn tí ó bá tóbi.
Ntí ó bá tóbi.
Òun náà ń pè ní Rajab.
Òun ni wọ́n máa ń pè ní Rajab.
Èwo tún ni?
Ṣàbán.
Sha'ban.
Shaban.
Tasha'ubul qabail.
Allahu akbar.
Wọ́n kó ọmọjọ, kálukú da ọmọjọ, wọ́n lọ ṣe gara.
Ìdílé kọ̀ọ̀kan, ìran kankan lọ́dọ̀ Lárúbáwá, agboolé kọ̀ọ̀kan, wọ́n da ọmọ jọ. Látara tasha'ubul qabail ni wọ́n ti mú Shaban, oṣù tá a máa da ọmọ jọ.
Wọ́n lọ ṣe gara.
Wọ́n lọ ṣe gárá.
Èwo tún ni?
Ramadan.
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 Ẹ pé Alukurani bá wọn lò ó bẹ́ẹ̀.
Alukur'anu bá wọn lò ó bẹ́ẹ̀.
Toróṣù yẹn ni.
Torí oṣù yẹn ni.
Tí nǹkan máa gbóná yáyáyáyáyá, bó bá gbẹ́sẹ̀ lílẹ̀ báyìí yóò fẹ́ lè jó.
Àsìkò tí nǹkan máa gbóná, tí ìgbóná òrùn máa pọ̀, téèyàn bá gbé ẹsẹ̀ rárá.
Zulqaada, Zulhijja, ìyẹn náà àsìkò gbà tí wọ́n ń ṣe hajj.
Zulhijja, òun làsìkò tí wọ́n ń ṣe hajj.
Àwọn oṣù yẹn nìyẹn.
Bí àwọn oṣù yẹn ti rí nìyẹn.
Èyí tí mo wá sọ yẹn.
Èyí tí bàbá wa sọ yìí.
Kíní orientalist ni, tíra orientalist ni.
Tí wọ́n sọ pé tíra orientalist ni bàbá ń kà.
Al-insanu aduwwu ma jahil.
Allah. Àṣẹ ọmọ èdè ènìyàn, gbogbo tí ọba ti mọ̀ àbí kò ní máa ń pa rẹ̀ àbí kò láǹfààní rẹ̀, yóò mú nǹkan náà lọ́ta nítorí ààbùn ẹ̀ tó yàtọ̀ sí làbùn.
Ashabul qabail. So ash-shahrul haram bish-shahril haram.
الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص.
Hurumati, gbogbo ta ṣe léèwọ̀, ta bọ̀wọ̀ fún, tí wọ́n bá ti bọ̀wọ̀ yẹn.
Gbogbo tí a bọ̀wọ̀ fún, tí wọ́n bá ti bọ̀wọ̀ yẹn.
قصاص.
Kìsọ́ọ̀sùn, wọ́n bá gé ẹ létí ọ̀tún, gbá etí tí ó sì mọ́.
Tí wọ́n bá gé ẹ létí ọ̀tún.
Gé tòsí ẹ̀.
Gétò sí ẹ̀.
Kìsọ́ọ̀sùn ni ẹgbẹ̀sán.
Ká gbẹ̀san gbogbo tí wọ́n bá ṣe níbẹ̀. Ẹni tí ó bá ti bọ̀wọ̀ gbogbo ń tá bọ̀wọ̀ ni, tó bá fọ́ yẹn lójú ẹ fọ́ tiẹ̀ náà, tó bá gé yẹn nímú ẹ gé òun náà nímú, tó bá kàn yẹn lẹ́sẹ̀ ẹ ṣètò bẹ́sẹ̀ tiẹ̀ náà ó ti di kíkan.
Àmọ́ wàá fi májẹ̀mú sí.
Àmọ́ fi májẹ̀mú sí i.
Ọ wá ní wàmọ̀nà ó fíyà an akhihi shay'an fattiba'un bi ma'rufin wa ada'un bi ihsan.
Allah.
Lọ́nà suratul
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر.
Ọmọlúàbí.
Ọmọlúàbí.
Ni wọ́n pa lọ́dọ̀ yín.
Ni wọ́n pa lọ́dọ̀ yìí.
Ìwọ náà wo ẹ̀pọ̀ ọmọlúàbí lọ́dọ̀ wọn.
Ẹ pa ọmọlúàbí lọ́dọ̀ tiwọn náà, tí wọ́n bá pa mọ́ ìyẹn lọ́dọ̀ yẹn, pa mọ́ ìyẹn lọ́dọ̀ wọn.
بالعبد.
Wọ́n ẹ̀pẹ̀ ẹrú náà pa lọ́dọ̀ yín, ẹ̀pẹ̀ ẹrú lọ́dọ̀
Tó bá jẹ́ ẹrú ni wọ́n pa lọ́dọ̀ yín, ẹ pẹ̀lú lọ́dọ̀ wọn.
والأنثى بالأنثى.
Wọ́n bá gbé pé obìnrin ni wọ́n pa lọ́dọ̀ yín, pa ẹ̀pẹ̀ obìnrin lọ́dọ̀ wọn náà.
Tó bá jẹ́ obìnrin ni wọ́n pa lọ́dọ̀ yín, obìnrin ní kẹ́yìn náà pa lọ́dọ̀ wọn.
فمن عفي له من أخيه شيء.
Àmọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe yìí.
Gbogbo tí wọ́n ṣe nìyí.
Man ufiya lahu min akhihi Ẹni tó bá lóun ṣàmójú kúrò.
له أخيه شيء.
Ẹni tó bá lóun ṣàmójúkú o.
فاتباع بالمعروف.
Ẹ tẹ̀lé nǹkan tẹ́ bá fẹ́ ṣe pẹ̀lú dáadáa.
Ń tẹ́ bá lẹ́ ṣe ni ẹ tẹ̀lé pẹ̀lú dáadáa. Wọ́n pààyàn lọ́dọ̀ yẹn wálé yá fi wọn dáadáa ní ẹ fi tọ́pa rẹ̀. Ẹ mẹ́jọ́rọ̀ yìí wò túrú mọ́ ẹ̀yin lẹ́lẹ́ yẹ̀ǹda wọn, ẹ yẹ̀ǹda wọn fọlọ̀.
وأداء إليه بإحسان.
Ẹ wá ṣe dáadáa sí wọn.
Ẹ wá ṣe dáadáa sí wọn.
ذلك تخفيف من ربكم ورحمة. فمن اهتدى بعد ذلك
Faman ihtada ba'da dhalika.
عذاب أليم.
Tí a bá wá kọjá àlà lẹ́yìn yẹn.
Lẹ́yìn èyí ni ẹni tó bá tún wá kọjá àlà.
Falahu adhabun alim. Ìyà ẹlẹ́tẹ̀ eléro ń bẹ fún.
Ìyẹn ẹlẹ́ta eléro ń bẹ fún ẹni tó bá tayọ àlà bẹ́ẹ̀.
ولكم في القصاص حياة.
Níbi kẹgbẹ̀sán yẹn.
Ibi kẹ́ gbẹ̀san.
Ìṣẹ̀mí ń bẹ ń bẹ fún yín.
Ibẹ̀ nìṣẹ̀mí ń bẹ fún yín.
يا أولي الألباب.
Ẹ̀yin tẹ́ nílà káyìlá ń bá wí.
Ẹ̀yin tẹ́ nílà káyìlá ń bá wí.
تتقون.
Ọ̀yá ẹ̀ payọ̀ Ọlọ́run.
Bóyá tara bẹ́ẹ̀ ẹ payọ Ọlọ́run.
الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص، فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم، واتقوا الله واعلموا أن الله مع المتقين.
Ash-shahrul harami bish-shahr.
بالشهر الحرام.
Inú oṣù ní oṣù ọ̀wọ̀ ni wọ́n ti dìde. Oṣù tí wọ́n bá ti dìde, òun náà ni ẹ dìde.
Oṣù tí àwọn bá ti dìde lọ́dọ̀ wọn, òun náà ní kẹ́yìn náà jáde sí wọn.
والحرمات قصاص.
ومن اعتدى عليكم.
Mani i'tada alaykum, ẹni tó bá kọjá àlà lé yín lórí.
Gbogbo ẹni tó bá kọjá àlà lé yín lórí.
فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم.
Ẹ̀yin náà kọjá àlà lé lórí.
Ẹ̀yin náà kọjá àlà lé lórí.
Ní déédéé bó ti kọjá àlà lé yín lórí ni.
Lódiwọ̀n bó ti kọjá àlà lé yín lórí.
Òun ni ẹ̀yin lẹ́mí kẹ́yìn náà.
Òdiwọ̀n rẹ̀ ní kẹ́yìn náà fi kọjá àlà lé lérí.
واتقوا الله واعلموا أن
الله مع المتقين.
Ẹ wá bẹ̀rù Ọlọ́run, wattaqullaha.
Ẹ wá bẹ̀rù Ọlọ́run.
واعلموا أن الله مع المتقين.
Wa'lamu ma'al muttaqin. Kẹ́ lọ mọ̀ wípé Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹni tó bá páyà ẹ̀.
Ó ní kẹ́sì lọ́mọ dájú pé Ọlọ́run á máa bẹ pẹ̀lú àwọn tí wọ́n bá páyà rẹ̀ ni o. Kódà kójú òun nìkan ní dábẹ́, tó bá ti páyà Ọlọ́run, Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀.
وأنفقوا في سبيل الله.
Ẹ wá ná sójú ọ̀nà tọlọ́run.
Ẹ ná sójú ọ̀nà tọ́lọ́run.
ولا تلقوا بأيديكم إلى التهلكة.
Má fọwọ́ ara ẹ kó parun bá rẹ̀.
Má fọwọ́ ara rẹ kó parun bára rẹ, má fọwọ́ ara rẹ para rẹ.
وأحسنوا إن الله
يحب المحسنين.
Wá ṣe eré.
Ẹ wá ṣe rere.
Inna Allaha Ọlọ́run fẹ́ràn àwọn tí máa.
يحب المحسنين. له.
Tó bá lọ sí hajj.
Tẹ́ bá lọ sí hajj.
Àyí kanjú, ó dé hajj tàì dé hajj.
Òde hajj tàìdé hajj.
Ó ti fárí.
O ti fárí.
Ó ti bọ́ra álẹ̀.
O ti bọ́ra lẹ̀.
Àìṣe báyìí.
A kì í ṣe bá nì.
Èyàn ó lọ sí hajj.
Èèyàn lọ sí hajj.
Mẹ́ta náà ni hajj.
Mẹ́ta náà ní hajj.
Kiran.
Kiran.
Lọ́nù.
Àkọ́kọ́ nù ni.
Àkọ́kọ́ nù ni.
Wal ifrad.
Ìfúrádù.
Ìfúrọ́d.
Èkejì nù ni.
Ẹ̀kejì nù ni.
Tàmátù yìí ẹlẹ́ẹ̀kẹta nù ni.
Tamatu'i ẹlẹ́ẹ̀kẹta nù ni.
Kí ni kiran?
Kí ni kiran?
Ó dàníyàn umura.
Ó ní kéèyàn dà ní umra.
Pẹ̀lú hajj papọ̀.
Pẹ̀lú hajj papọ̀.
Ó gbọ́dọ̀ bọ́ra alẹ̀ mọ́.
Ó gbọ́dọ̀ bọ́ ara lẹ̀ mọ́.
Títí tó fi ṣe hajj tán.
Títí ó fi ṣe hajj yẹn tán, ó gbọ́dọ̀ bọ́ra lẹ̀.
Ìyẹn pé ìhàrámù tó ti gbé lé yẹn.
Ìyẹn ni pé ìhìrámù tó gbé lé nì.
Yóò wà lára rẹ bẹ́ẹ̀.
Yóò wà ní ara rẹ bẹ́ẹ̀.
Títí tó fi ṣe hajj tán.
Títí tó fi ṣe hajj tán.
Wàlà hajju Àràfà. Hajj yẹn Àràfà ni.
Kó o sì lè mọ̀ pé hajj yẹn Àràfà ni.
Tó bá sì dé látàràfà, tó bá darí bọ̀ látàràfà.
Tó bá darí bọ̀ látàràfà.
Ó dé Muzdalifa.
Ó dé Muzdalifa.
Ó kúrò Muzdalifa.
Ó kó Muzdalifa.
Ibẹ̀ ló ti ṣa òkò.
Ibẹ̀ ló ti ṣa òkò.
Ó sì sùn.
Tó sì sùn.
Oorun tó fẹ́ sùn kìí ṣe oorun ó tẹ́ bẹ́ẹ̀dì ó wà náà yìí.
Oorun tó yẹ fẹ́ sùn bẹ́ẹ̀ kì í ṣe oorun pé yóò tẹ́ bẹ́ẹ̀dì, oorun fọnfọn kọ́ la ní o sùn bẹ́ẹ̀.
Rárá, rárá. Yóò kàn ra, kìí ṣe pé kó sùn.
Kì í ṣe pé kó sùn báwọn.
Àhán. Ó kararó ni.
Ó kára lónìí.
Tó fi ṣa òkò rẹ̀.
Tó fi ṣa òkò rẹ̀.
Ó wà máa lọ Mínà.
Ọmọ lọ Mínà.
Àmọ́ àsùbá ó ti fẹ́ tó.
Àsùbá ó ti fẹ́ tó.
Èyí tó sì dájú ní pé kò kásùbá.
Èyí tó sì dájú ní pé kó kí àsùbá.
Kó tó máa kọjá lọ Mínà.
Kó tó máa kọjá lọ Mínà.
Ó ń dé Mínà.
Ó ń dé Mínà báyìí.
Yóò lọ jùkò méje àkọ́kọ́.
Ó lọ ju òkò méje àkọ́kọ́.
Tó bá ju méje yẹn.
Tó bá ju méje yẹn.
Yóò kọjá sí Mákà padà.
Yóò kọjá sí Mákà padà.
Ó gbọ́. Yóò kọjá sí Mákà, yóò lọ ṣe tawaf.
Yóò kọjá sí Mákà padà.
Tawaful ifada.
Yóò lọ ṣe tawaful ifada.
Tawaful ifada tó ṣe yẹn.
Tawaful ifada tó ṣe yẹn.
Kò ní bọ́ra kalẹ̀.
Kò ní bọ́ra kalẹ̀.
Tó bá sì wù ó lè bọ́ra.
Tó bá sì wù ó lè bọ́ra.
Kó wọ aṣọ lásán báyìí.
Kó wọ aṣọ lásán báyìí.
Tó bá wọ aṣọ lásán yẹn.
Tó bá wọ aṣọ lásán yẹn.
Yóò padà sí Mínà.
Yóò padà sí Mínà ni.
Tó bá padà sí Mínà.
Tó bá padà sí Mínà yìí.
Ìjọ́ kejì.
Ìjọ́ kejì.
Yóò tún lọ jùkò.
Yóò tún lè jùkò.
Ìjọ́ kejì tó lọ jùkò yẹn.
Òkò ọjọ́ kejì tó lè jù yìí.
Tó bá fẹ́ máa lọlé.
Tó bá fẹ́ máa lọlé.
Padà sílùú wọn.
Padà sí ìlú wọn.
Pẹ̀lú kó lọ ṣe tawaful wìdá.
Kó lọ ṣe tawaful wìdá. Tawafu tá a máa ṣe tá a fi dágbére fún Ọlọ́run.
Wa man ta'ajjala fi yawmayni nìyẹn.
Akramakumullah.
Fala ithma alayhi.
واذكروا الله في أيام معدودات فمن تعجل في يومين فلا إثم عليه ومن تأخر فلا إثم عليه لمن اتقى.
Ẹni tó bá lọ ọjọ́ mẹ́ta.
Tó bá lu ọjọ́ 3.
La ithma alayhi. Ẹni tó bá lọ́jọ́ 2, la ithma alayhi.
Ẹni tó bá lu ọjọ́ 2 náà bákan náà kò sí ẹ̀ṣẹ̀ lọ́rùn rẹ̀.
لمن اتقى.
Fẹ́ ló bá bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله واعلموا أنكم
إليه تحشرون.
Ọ̀rọ̀ hajj nù ni.
Ọ̀rọ̀ hajj nù ni.
ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله.
Ibi tí wọ́n ti wá ń fárí.
Ibi tí èèyàn ti wá fárí.
Kì í ṣe dandan kó fa o.
Kì í ṣe dandan ní kó fa.
Èèyàn ń fa.
Èèyàn ń fa.
Èèyàn lè má fa.
Èèyàn lè má fa.
Ó lè gé.
Ó lè gé níwọ̀nba.
Tí wọ́n bá ti kọ́kọ́ ti tàwáàfù àkọ́kọ́ dé tó darí Àràfá.
Tí wọ́n bá ti tàwáàfù àkọ́kọ́ dé tí ń darí Àràfá ni.
Tó bá ti wá ṣe tàwáàfù yẹn.
Tó bá ti ṣe tàwáàfù yẹn.
Tó sá Sàfá àti Márùwà.
Tó sá Sàfá àti Márùwà.
Yóò lọ gé irun ẹ̀.
Yóò lọ gé irun rẹ̀.
Àbí kó lọ fa.
Àbí kó lè fa.
Ìyẹn ó ti ṣiṣẹ́ hajj parí ni.
Ó ti ṣiṣẹ́ hajj parí nù nìbá ni.
Wà àfíìdú min haisu afada an-nas. Àmọ́ gbogbo nǹkan tá a wí.
Gbogbo nǹkan tá a wí yìí.
Kì í ṣe pé kó súnmọ́ obìnrin o. Kì í
Kì í ṣe pé kó súnmọ́bìnrin.
La rafasa wala fusuka wala jidala fil hajj. Alára àfáà mi ni.
Alára àfáà mi ni.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Islam kọ́ lè yùn.
Islam kọ́ lè yùn ni.
Ẹni tó lọ tó wá pàdé obìnrin olóbìnrin.
Ẹni tó lọ tó wá pàdé obìnrin olóbìnrin.
Nàìjíríà nìkan ṣo ni wọ́n ti ń ṣerú ẹ̀.
Nàìjíríà nìkan ni wọ́n ti ń ṣerú ẹ̀.
Alára àfáà mi ni.
Alára àfáà mi ni.
Èwo lálára àfáà ẹ̀?
Èwo ni alára àfáà rẹ̀? Ó lè sin lọ́ọ̀ ni ọwọ́ pàdé obìnrin olóbìnrin lọ́hùn. Ọwọ́ ọmọkùnrin rẹ̀ tọ́jú ẹ̀ níwọ̀n bàjọ́ tẹ fẹ́ lò lọ́hùn kò bófin Ọlọ́run bá wọn.
La rafasa wala fusuka wala jidala fil hajj.
الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي
الألباب.
À ń palẹ̀mọ́ hajj.
À ń palẹ̀mọ́ hajj.
Palẹ̀mọ́ hajj.
À ń palẹ̀mọ́ hajj.
Èyí tó dáa jù.
Èyí tí ó dáa jù.
Nínú palẹ̀mọ́.
Nínú palẹ̀mọ́.
Òun ni kò fi bẹ̀rù Ọlọ́run palẹ̀mọ́.
Òun ni kò palẹ̀mọ́ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, kò di ìpáyà Ọlọ́run mẹ́rù tó ń di ni.
Atazawwadu.
فإن خير الزاد التقوى.
Èyí tó lóore jù nínú palẹ̀mọ́.
Èyí tó lóore jù nínú palẹ̀mọ́, nínú ẹ̀sìn pàtẹ́yàn máa palẹ̀mọ́ rẹ̀ bẹ́ẹ̀ máa lọ hajj báwọn.
Òun ni bẹ̀rù Ọlọ́run.
Òun ni ìbẹ̀rù Ọlọ́run, òun ni ìpáyà Ọlọ́run. Má jẹ́ wọ́n túnú ẹrù rẹ gbogbo nǹkan ló di ìpáyà Ọlọ́run wá bọ́ọ̀lẹ̀ ńbẹ́ nígbà tí èèyàn bẹ̀rù rárá nù.
واتقون يا أولي
الألباب.
Ẹ̀yin onílàákàyè, ọ̀jọ̀gbọ́n.
Ọ̀jọ̀gbọ́n onílàákàyè.
Ọlọ́run ní ìtẹ̀kù ni, ẹ bẹ̀rù mi.
Ọlọ́run ní ẹ̀yin onílàákàyè èèyàn, ẹ bẹ̀rù mi, ẹ páyè mi Ọlọ́run. Ẹ̀yin tẹ́rí yín pé ẹ ti ní tẹ́ fi bẹ̀rù mi, tẹ́ fi gbọ́ Ọlọ́run yé, ẹ wá lo téèyàn fi bẹ̀rù Ọlọ́run yẹn, bẹ̀rù mi.
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم.
Tá a bá lọ Mọ́kà.
Tá a bá lọ Mọ́kà.
Kò ní ká má ra nǹkan dání. Tá a bá ń darí bọ̀ nílé.
Kò ní ká má ra nǹkan béèyàn bá ń darí bọ̀ wálé. Kò sí tó ṣe léèwọ̀ kéèyàn ra nǹkan lọ́hùn béèyàn bá lọ Mọ́kà.
Tó bá rí, tó bá láǹfààní ẹ̀.
Tó bá ní àǹfààní rẹ̀.
Tó sì lówó ẹ̀.
Tó sì lówó rẹ̀.
Kíní yóò sí nílùú mi.
Kíní yóò sí nílùú mi.
O fẹ́ rà á dání.
Mo fẹ́ rà á dání.
Rà á dání.
Rà á dání.
Wọ́n lọ Mọ́kà, ń lọ Mọ́kà, ní tó bá rí tó lè rà.
N tó bá rí tó lè rà tó ń wọ̀ tipa rẹ̀ sì ká.
Tipa, rà á dání.
Rà á dání.
Bípa rẹ̀ ò ká.
Bípa rẹ̀ ò ká.
Yà fi mọ bẹ́ẹ̀.
Ọ̀yà fi mọ bẹ́ẹ̀.
Má sì torí ẹ̀ jalè.
Má torí ẹ̀ jalè, má torí ẹ̀ náà ogun tí ń bẹ lọ́wọ́ rẹ tán ò wá níjà wọn tí wọ́n jọ fi sínú òtẹ́ẹ̀lì ọgbádùn ayé owó kálukú lọ́mọ fọlọ́ǹbẹ̀ tóró ti kọjá àyè rẹ̀.
Má kọjá àyè rẹ̀ ló jẹ́
Má kọjá àyè rẹ̀.
فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام واذكروه.
Mo ti tú yẹn. Azkurullaha inda al-mash'ar al-haram.
واذكروه كما هداكم.
Inda al-mash'ar al-haram. Òun ni Muzdalifa tẹ́ wà.
Masharul Haram, òun ni Muzdalifa tí ẹ wà.
Tẹ́ bá ti darí Àràfá.
Tẹ́ bá ti darí Àràfá.
Dúró ń bẹ̀.
Dúró ń bẹ̀.
Ṣá òkò táwí.
Ṣá òkò tí a wí.
Wọ́n bá ṣá òkò.
Tó bá ṣá òkò.
Kó wá dárúkọ Ọlọ́run bá ń bẹ̀.
Kó dárúkọ Ọlọ́run níbẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n fẹ́ máa sọ ní Maka.
Gbogbo ọ̀rọ̀ tí ènìyàn fẹ́ máa sọ ní Maka.
Labbaik Allahumma labbaik lèèyàn kọ́kọ́ máa ń wí.
Ní gbogbo gbólóhùn alálàájì.
Òun ni gbogbo gbólóhùn àwọn alálàájì tí gbogbo alálàájì ọ̀kọ̀ọ̀kan máa wí.
Ìgbà tẹ́ máa dárúkọ Ọlọ́run, ìgbà tẹ́ máa gbọ́ Ọlọ́run tóbi.
Ìgbà tẹ́ máa dárúkọ Ọlọ́run, ìgbà tẹ́ máa gbọ́lọ́run tóbi, ìgbà tẹ́ máa ṣàfọ̀mọ́ Ọlọ́run.
Tó bá ti kúrò ní làbẹ́íkà.
Tó bá ti kúrò ní làbẹ́ẹ̀kà.
Èyí tẹ́ tún máa ṣe ni ẹ́ Ọ̀hún rárá.
Rabbana atina.
Rabbana atina fid dunya hasanatan nígbà tí wọ́n bá ń yípo Kàábà ni.
Nígbà tí wọ́n máa ń yípo Kàábà ni a máa ṣe Rabbana atina yẹn bàbá yípo Kàábà nù.
Láàrin méjì, láàrin igun Kàábà mẹ́rin.
Igun Kàábà mẹ́rin.
Ẹgbẹ́ yìí, ẹgbẹ́ yìí, ẹgbẹ́ yìí, ẹgbẹ́ yìí. Ẹgbẹ́ ibi tí Ruknul Yamani wà.
Ẹgbẹ́ ibi tí Ruknul Yamani wà ní.
Tí Hajarul Aswadi kó tó débẹ̀.
Tí Hajarul Aswadi kó tó débẹ̀.
Ibẹ̀ láti máa ṣe Rabbana atina fid dunya hasana.
Ibẹ̀ ni wọ́n ti ní a máa ṣe Rabbana atina fid dunya hasana.
Gbogbo yòókù.
Gbogbo yòókù.
Mọ̀tọ́wífù ẹni tó fẹ́ mú ẹ ṣe tawaf.
Ẹni tó fẹ́ mú ẹ ṣe tawaf.
Òun ti ní mọ̀násíkù tí ó kà.
Òun ti ní mọ̀násíkù tí ó kà.
Òun ni ó máa ka mọ̀násíkù yẹn.
Òun ni ó máa fi mọ̀násíkù nì lé ọ lẹ́nu.
Yóò máa gáìdì ẹ lọ bẹ́ẹ̀.
Òun ni ó máa gáìdì rẹ, òun ló máa tẹ̀lé mọ̀kánú tíra kọ̀ọ̀ka wọ́n ṣe pírátíkà rẹ̀ fún ọlákọ̀ọ́kọ́ gbà wọn náà ni.
Èèyàn ó ka tíra, ó ka Babul Hajj.
Ó ti ka Babul Hajj.
Nínú fíkíù.
Nínú fíkíù.
Kò ní kó má hajj ṣe o.
Kò ní kó má hajj ṣe.
Tó o bá débẹ̀ gbogbo ó dàrú mẹ́ lójú.
Tó o bá débẹ̀ gbogbo nǹkan paradà mọ́ ọ lọ́wọ́ ni pé mo ti ka dẹ̀lílù Hajj wà ní umura lé mo ti ha okùn tí ọmọ fi bẹ̀ hàn pé bí ọkà nínú tíra ló dé yìí.
Ẹni tí ó wàá fi hàn ẹ́.
Ẹni tí ó fi hàn ẹ́.
Mọ̀tọ́ wífù rẹ ni.
Ẹni tí ń mú ọ tàwáfù nì tí ń fiṣẹ́ lé ọ lẹ́nu tí ń darí rẹ òun ní ọmọ mú ọ rìn tí ọmọ fi gbólóhùn lé ọ lẹ́nu.
Ìyẹn bẹ́ẹ̀.
Èyí ń bẹ́ẹ̀.
So ọ̀rọ̀ hajj yẹn.
Ọ̀rọ̀ hajj yẹn.
Àwọn àlàyé ẹnu kan tá a kà yìí.
Ẹnu tá a kà yìí.
Ọ̀yẹn náà tó.
Èyí náà tó.
Yóò máa gbogbo tá a kà tá a fi débẹ̀ yẹn yóò máa jẹ́ àkòrí.
Gbogbo tí a kà tá a fi débẹ̀ yóò máa jẹ́ àkòrí.
Èyí tá a fẹ́ mú ní tẹ̀fsíìrì ọdún yìí.
Ntí a fẹ́ mú ní tẹ̀fsíìrì ọdún yìí.
Kọ́lọ́run bá kó gba gbogbo ẹlẹ́sìn.
Ọlọ́run kó gba gbogbo ẹlẹ́sìn lọ́wọ́ wa.
Àmín.
Al-Qur'an.
Ọlọ́run Qur'an.
Àmín.
Ọlá Nẹ́gbà Muhammad.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Naam. Ìyẹn ti tó bẹ́ẹ̀. Àdúrà tá a fẹ́ ṣe.
Àdúrà tí a wá fẹ́ ṣe.
Ẹ̀yin fẹ́ kọ́rọ̀ kó jì. Àdúrà tá a fẹ́ ṣe yẹn.
Bàbá ò fẹ́ kí ọ̀rọ̀ náà kó jìn, wọn sì fẹ́ kó gùn mọ́ púpọ̀. Àmàdúrà tí a fẹ́ ṣe.
Alukurani a ṣe.
Alukur'an a ṣe.
Àwọn ọmọ tí Alukurani wà lọ́wọ́ wọn.
Gbogbo àwọn tí Alukur'an bá ń bẹ lọ́wọ́ wọn, àwọn tí wọ́n bá ti ń sùn láàrin wọn, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ẹgbẹ́ Alukur'an lọ́wọ́ wọn, má jí kalẹ̀ fún ẹni tí ó bá sùn kọ́ka. Ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta ni a para Alukur'an, ojú orí Alukur'an ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ni, ó para rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta bá a ti máa ké láàyè yìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إنا نبرأ من حولنا ومن قوتنا إلى حولك وقوتك، ونتقرب إليك بتلاوة القرآن الكريم أن تيسر لنا أمورنا.
آمين.
آمين. آمين.
وتقضي حاجتنا.
آمين.
وتطهر وتقبل منا أعمالنا.
آمين.
بفضل القرآن.
آمين.
بحق بسم الله الرحمن الرحيم.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم.
آمين.
مالك يوم الدين.
آمين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Ẹ jẹ́ a máa kí Alukurani náà farabalẹ̀ ké dáadáa, má sáré, farabalẹ̀ ké, má ṣe àbòsí harafi kan nínú àwọn harafi náà. Babaláyé ké ní alákọ̀ọ́kọ́ àníyàn níbi Alukurani tá ń ké, baba wa Mọ̀lánà Sheikh Adam
Àti gbogbo àfa
àti gbogbo àwọn àlùfáà markazi tí wọ́n ti lọ, tí wọ́n ṣiṣẹ́ nú àyè yìí, Tí wọ́n kún bàbá Mọ̀lánà Sheikh Adamu lọ́wọ́ lórí iṣẹ́ náà, kọ́lọ̀ kó bá wa ké gbogbo wọn lápapọ̀. Gbogbo àwọn jama tí wọ́n ti lọ, gbogbo àwọn chairman tí wọ́n ti lọ, gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àwọn arkan, gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àwọn aláṣọ funfun, gbogbo ọ̀nà táwọn èèyàn gbà tán mọ́ markaz tí wọ́n sì ń ṣe dáadáa síbi, kọ́lọ̀ kó bá wa kẹ́ gbogbo wọn. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, wọ́n ní àníyàn ẹlẹ́ẹ̀kejì. Bàbá wa Babalágége, Ọlọ́run tún ṣe àlékún àlàáfíà pẹ̀lú ògùn Ọlọ́run. Ìdùnnú téèyàn máa rí lẹ́yìn téèyàn bá ti jẹ́ṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ rí. Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn pẹ̀lú àlàáfíà. Gbogbo àwọn ọmọ tí wọ́n tara yín jáde, gbogbo wọn ni wọ́n di èèyàn lójú ẹ̀mí yín. Alibarika ọlá Nabi wa Muhammad. Babalágége ní gbogbo àwọn jama markaz tí wọ́n ń bẹ láyé, Ọlọ́wọ́ má dọ̀rọ̀ irú gbogbo tẹ̀ ń wá wá bí tẹ̀ fi yẹ ní markaz gbà kan, kọ́lọ́n kó bò yín láṣìírí. Babalágége ní gbogbo àwọn àlùfáà markaz lápapọ̀, Ọlọ́wọ́ ò ní jẹ́ àmà yọ lọ́wọ́ wọ̀, Ọlọ́wọ́ ó ṣàlékún orí fún wa. Babalágége ní gbogbo àwọn ọmọ ilé kéwú markaz tí wọ́n dúró dáadáa, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe àlùbáríkà. Markaz yìí, Ọlọ́run ò ní jẹ́ ó lọlẹ̀ láíláí, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Gbogbo àwọn tí wọ́n wá ń náwó oore sí markaz, ma'nawiyyun wa madiyyun, Ọlọ́run má jẹ́ kí inú ilé wọn dahoro. Gbogbo àwọn tí wọ́n wá sopọ̀ mọ́ markaz lọ́nà tó súnmọ́ àti lọ́nà tó jìn, Ọlọ́run wọlé Ànábì wa Muhammad, Ọlọ́run wọlé Alukurani tí wọ́n ń kà yìí, gbogbo ẹkún tí ó ní kó wa wá tá a gbé débi, Ọlọ́run kó bá wa sọ dẹ̀rín. Ẹ̀rín tá a gbé débi, Ọlọ́run má sọ di ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Alibarika wọlé Ànábì wa Muhammad. Gbogbo àwọn tí wọ́n wá látọ̀nà jíjìn, bàbá wa olórí ọmọ Ìlọrin, Ọlọ́run ó gbàdúrà yín. Alibarika wọlé Ànábì wa Muhammad. Ìlú Agége, Ọlọ́run má jẹ́ ó dàrú, Ọlọ́run má jẹ́ ó dàrú, Ọlọ́run má jẹ́ ó dàrú. Markazi, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn jama, ó bẹ̀rẹ̀ látòrí Alhaji wa chairman, ó fi kárí gbogbo wọn lápapọ̀, tó yẹ pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, inú markazi ilẹ̀ wa pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ bá níbi tó lérè. Ẹ̀san táwọn ẹni àná rí látara pé wọ́n jókòó tìlé Ọlọ́run, wọ́n gbé ọ̀rọ̀ Ọlọ́run lérí, Ọlọ́run bá ń bá wọn gbé tiwọn, Ọlọ́run bẹ́yìn náà gbé tiyín náà. Ọlọ́run wọlé òru Laylatul Qadri tó bá ń bẹ nínú kádàrá wípé gbogbo ẹni tó ti ránṣọ ọdún lẹ̀ kò ní wọ̀, káfàní rẹ̀ ni wọ́n fi ṣe. Ọlọ́run mẹ́jọ kẹ́ni kankan ní gbogbo àtàjọkọ́ yìí. Tó bá ti ń bẹ nínú kádàrá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàjọkọ́ yìí akẹ́wọ̀n rẹ́ran ọdún ni, òun ni wọ́n fi ṣe jọ́ mẹ́jọ wa, Ọlọ́run bá wa yí kádàrá burú náà padà. Ọlọ́run wọlé Alukurani tí wọ́n ń ṣe lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n sunkún débi, Ọlọ́run bá wa sẹ́kún wọn dẹ̀rín. Gbogbo àwọn ọmọ baba Lágége tí wọ́n ń bẹ lókèèrè, tó jẹ́ sí pé tí wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀ baba Lágége, baba Lágége, Mọ̀lánà Sheikh Adam, Ọlọ́run máa bá wa kún wọn. Allahu Akbar. Baba Lágége ní mọ́tò táwọn ń lò yìí, Alhaji wa Ismail Ọlálẹ̀mí ló rà á. Ẹgbẹ́ Ọlọ́run tóbi dáadáa, ẹgbẹ́ Ọlọ́run tóbi dáadáa. Bàbá ní Alhaji wa Ismail Ọlálẹ̀mí, ẹ ní tọrọ jẹ kẹ́yìn ayé bẹ́ẹ̀ tí inú baba Lágége nú, Ọlọ́run dùn yín náà nú. Bàbá ní ẹ lọ jòkó àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yín wá. Alhaji wa Muhammadu Jami.
Mo ń rí ẹnìkan bẹ̀yẹn.
Bàbá làwọn rí ẹnìkan bẹ̀ yẹn.
Olóhùn Oyin.
Alhaji wa Olóhùn Oyin.
Aliyu Olóhùn Oyin.
Ali Olóhùn Oyin. Bàbá Lágége nawọ́ sẹ́yìn náà, ọwọ́ tí wọ́n nà sí yìí pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní rí bànújẹ́ mọ́. Gbogbo Bàbá tó bí wọn.
Bàbá tó bí. Èèyàn dáadáa púpọ̀ ni wọn.
Èèyàn dáadáa púpọ̀ ni wọn.
Ọlọ́run má ti pa bàbá náà.
Ọlọ́run má ti pa bàbá náà. Ẹ bá ṣe àmínà dáadáa.
Àmín.
Ọlọ́run kò jẹ́ àárí wọn pẹ́.
Ọlọ́run jẹ́ kárí wọn pẹ́. Alhaji wa Olóyin, ẹ gbẹ̀yìn bàbá náà. Olóhùn Oyin.
Àwọn ganan jẹ́ Olóhùn Oyin.
Bàbá gangan ni ó ń jẹ́ Olóhùn Oyin. Alhaji wa Ali pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn náà dá Sheriff Guard kalẹ̀.
Àwọn ni wọ́n dá Sheriff Guard kalẹ̀ sí markazi bí.
Allahu Akbar.
Ságége pàápàá.
Sí Agége lápapọ̀.
Bó ṣe rí nìyẹn.
Bàbá ní bó ti rí nù, ẹ̀yin máa gbé lọlé. Ọwọ́ tí wọ́n ń nà sí yín o pẹ̀lú ògo Ọlọ́run, orí lẹ́ẹ̀ máa rí lọ. Ìwọ náà tún máa bẹ lọ́wọ́ kọ́lọ́run jẹ́ kí bàbá Lágége náwó sí ọ.
Khalifa Al-Qadiriyya.
Khalifa Qadiriyya, Alhaji wa Salih Amasa, Ọlọ́run bá gbàdúrà wọn. Bàbá níjì. Bàbá Lágége ní gbogbo àwọn onízàká lọ́kùnrin.
Ṣé wàá rí Àlífà Màṣáì?
Khalifa Amasa yìí.
Ó ní ìpín orípa tó kó Ní ọwọ́ tí mo nà sọ́ọ̀kan.
Bàbá ní wọn ẹni orí pátá ẹ̀kọ́ níbi ilé táwọn náà sọ̀kan yìí. Òun ni alimabna idari.
Ibi tí dára wà yìí.
Níbi tí ìdára wà yìí, bàbá náwó sí. Bí wọ́n ti náwó sí ẹ̀yin náà ni wọ́n náwó sí báwọn. Ọwọ́ tí bàbá Lágége náà sẹ́yìn náà ẹ̀ ní sunkún láéláé.
Àmín.
Alibarika ọlá Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá Lágége ní àwọn tí wọ́n ń yan zaka lọ́kùnrin àti wọ́n ń yan zaka lóbìnrin.
Lẹ́yìn náà mo fẹ́ dárúkọ gọ́fìnà Kwara State.
Bàbá Lágége ní àwọn fẹ́ dá ṣe àdáyanrí láti dárúkọ gọ́fìnà Kwara State.
Abdulrazak.
Alhaji wa Abdulrazak Abdulrahman.
Abdulrahman Abdulrazak.
Abdulrahman Abdulrazak.
Gọ́fìnà Kwara State.
Gọ́fìnà Kwara State.
Bàbá tó bí.
Bàbá tó bí àwọn gọ́fìnà náà.
Inú fáàrí Ìlọrin.
Nínú fáàrí Ìlọrin ni wọ́n.
Kọ́lọ́n kó lọ́rẹ́, kọ́lọ́n kó kẹ́ bàbá.
Kọ́lọ́n kó bá wa kẹ́ wọn.
Àmín.
Àmín.
Àkọ́kọ́ lọ́ọ̀yà fún gbogbo Nàìjíríà, Northern Nigeria.
Àkọ́kọ́ lọ́ọ̀yà fún gbogbo Northern Nigeria.
Ni bàbá náà.
Ni bàbá náà. Kọ́lọ́n kó bá wa kẹ́ wọn.
Àmín.
Ó sì bí àwọn ọmọ tí gbogbo wọn ya dáadáa.
Wọ́n sì bí àwọn ọmọ tí gbogbo wọn ya dáadáa.
Kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún
Kọ́lọ́n kó túnbọ̀ bá ṣàlékún dáadáa fáwọn ọmọ wọn náà tó fi dórí gọ́fìnà wa.
Àmín.
Lẹ́yìn àwọn tó inú àwọn tá a dárúkọ.
Nínú àwọn tá a dárúkọ.
General Abdullah.
General Abdullah.
Adangba.
Adangba.
Aṣàdúrà fáwọn náà.
Bàbá Lágége la ṣàdúà fún wọn. Alukurani tá n ké yìí, kọ́lọ́n kó bá wa gbàdúrà wọn.
Àmín.
Nínú àwọn tá a tún dárúkọ.
Nínú àwọn tá a tún dárúkọ tá a ṣàdúà fún ládàáyẹrí.
Àwọn bígọ́rẹ̀.
Àwọn Belgore lápapọ̀.
Aládàáyanrí.
Ládàáyanrí nínú àwọn Belgore yìí.
Justice Alpha Belgore.
Justice Alpha Belgore.
Engineer Saad Belgore.
Engineer Saad Belgore.
Justice Bọ́lájí Belgore.
Justice Bọ́lájí Suleiman Belgore.
Mama lòun.
Mama làwọn.
Àmọ́ ìyá rẹ̀ ní Belgore.
Àmọ́ màmá wọn ní Belgore. Ìyá wọn ló fà káwọn náà lè gbé orúkọ Belgore náà rù.
Justice ni.
Justice dẹ̀ làwọn náà.
Kọ́lọ́n kó máa pẹ̀lú ẹ̀.
Kọ́lọ́n kó bá gbàdúrà wọn.
Àmín.
Boycotni.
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 Ẹni tó ní.
Ẹni tó ní.
Òun ni Wálé Babalákin.
Àwọn ni Dr. Wálé Babalákin.
Àwọn ló ní.
Àwọn ni wọ́n ní.
Nínú mọ́bínà tí mo sọ yìí.
Níbi ilé tí bàbá náwó sí lọ́ọ̀kan yìí.
Ó nípìn bẹ́ẹ̀.
Àwọn náà ní orí pa ń bẹ̀, wọ́n nípìn bẹ́ẹ̀.
Kódà òun ló kọ́kọ́ gbé owó wá tá a fi wó ètò àbẹ̀.
Kódà bàbá náà ló kọ́kọ́ gbọ́ wá tí wọ́n fi wó ètò wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Tá a fi wá.
Tí wọ́n fi wá bẹ̀rẹ̀, owó wọn ló fọkàn wa balẹ̀ pé tọ́ àsìkò àti iṣẹ́ ìdè.
Ẹ bẹ̀rẹ̀.
Ni bàbá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run sì ni ó yọrí dáadáa.
Wọ́n wá fi wá lẹ̀ lásìkò kan.
Wọ́n àwa fi wá lẹ̀ nínú márkàzì yìí lásìkò kan.
Níjọ́ kan.
Níjọ́ kan. Alhaji wa Dr. Wálé Babalákin.
Ẹ máa dárúkọ nísìnyí, gbogbo tí mo sọ yìí, àwọn èèyàn wọ́n wà ní pé.
Àwọn èèyàn máa sọ Babaláyége lẹ́nu ni. Tá a bá ti dárúkọ ẹnìkan, ó ti di màrábùnú, kálukú ó máa lé kiri ni. O lè rí.
Bẹ́ẹ̀ lé lọ.
Bẹ́ẹ̀ lé lọ.
Ẹ lè bá.
Ẹ lè bá.
Má wulẹ̀ dààmú ara
Má wulẹ̀ dààmú rẹ.
Ọlọ́run kò ṣe dáadáa pẹ̀lú.
Kọ́lọ́n kò ṣe dáadáa fún wa.
Àmín.
Lára àwọn tó Babaláyége tún ní aṣàdúrà fún ni Alhaji wa Mudathir Ọbaṣá, Honourable Speaker, Lagos State, Right Honourable. Bákan náà Alhaji wa Komarudin.
Ta ló ń sọ̀rọ̀? Ta ni? Ẹ máa dọ́dọ̀ mi bíbá ìkẹ́ tó máa dárúkọ. Ẹ ní orúkọ tẹ bá fẹ́ dá.
Rahmakumullah.
Ẹni tí ó bá dárúkọ fún ẹ.
Anakumullah.
Jẹ́ ó dọ́dọ̀ mi bí jẹ́ ń dá fún ẹ.
Okay sir. Okay sir. Anakumullah.
Ọ̀yá.
Tọ́. Komarudin.
Kamarudin Yusuf.
Komarudin Yusuf, Amirul Muhsinin.
Amirul Muhsinin.
Akramakumullah. Babaláyé ní aṣàdúà fún wa.
Tó pọ̀ pàápàá.
Àdúà tó pọ̀, bàbá ní àdúà tó pọ̀ pàápàá láṣẹ fún wa.
Ọ̀yá, dárúkọ ẹlòmí.
Àti Alhaji wa Dr. Abdullateef Adlat tí wọ́n jọ ń wá pẹ̀lú Alhaji Komarudin.
Naam.
Akramakumullah. Bákan náà, Alhaji wa Ọpẹ́yẹmí.
Aha.
Alhaji wa Ọpẹ́yẹmí, bẹ́ẹ̀ ni, gbogbo gbà nínú markazi yìí ni, ní gbogbo jimá, lójoojúmọ́, gbogbo tafsiri. Alhaji wa Ọpẹ́yẹmí, babaláyé ní àṣàdúrà fún yín. Bákan náà, Alhaji wa Mansurudeen Ejide Ògbómọ̀ṣọ́. Alhaji wa Senator Abdul Fattah Buhari.
Aha, dárúkọ ẹ̀. Abdul Fattah Buhari.
Alhaji wa Abdul Fattah, Senator Abdul Fattah Buhari.
Àti Senator Saleh Mahmoud Saleh Mustapha.
Àti Senator Saleh Mustapha. Babaláyé ní ká ṣàdúrà fún wa. Bákan náà, COS to the President, Chief of Bẹ́ẹ̀ni sà, Chief of Staff, Honourable Gbajabiamila, babaláyé ní aṣàdúrà fún wa.
Gbajabiamila.
Bákan náà, Alhaji wa Fọdílàtú.
Ilé tó wà mẹ́.
Ilé tó wà bí hostel.
Òun ló kọ́.
Òun ló kọ́.
Látòkè kanlẹ̀.
Látòkè kanlẹ̀.
Kò sí kò èló ló gbà lọ́wọ́, kò gba nǹkan kan.
Kò gbà nǹkankan, ó kọ́ fún Ọlọ́run.
Ó sì sọ lórúkọ bàbá ẹ̀.
Ó sì sọ lórúkọ bàbá rẹ̀.
Ó ṣe rí. Ọlọ́run kó pẹ̀lú ẹ̀, kó má Kó má padà lẹ́yìn.
Kọ́lọ́n kó bá wa pẹ̀lú wọn. Kó má padà lẹ́yìn wọn, kó má gbọ́lá lẹ́yìn lọ́wọ́ wọn.
Àti President Tinubu.
Àti President Tinubu.
Gbogbo wa la wà.
Alhaji wa Ahmed Bọ́lá Tinubu.
Gbogbo wa la wà nú ọkọ̀ ẹ̀.
Gbogbo wa la wà nú ọkọ̀ wọn.
Ọlọ́mọ ẹ̀ kó da ọkọ̀ nù.
Ọlọ́run má jẹ́ kí ọkọ̀ náà dànù lọ́wọ́ wọn.
Àmín.
Ọlọ́run má sì jẹ́ àwa náà dànù nú ọkọ̀ náà.
Àmín.
Alhaji wa Ali Olóyin Olóhùn Oyin.
Àti dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Honourable Najimudeen Sanjay. Alhaji Abdulghani Courage. Alhaji Abdulghani Courage.
Nìṣó.
Naam. Alhaji wa Lukman Alabidun Texas.
Nìṣó.
Àwọn orúkọ wà bí ẹ̀rù ń bà mí láti pè é nù. Alhaji wa Ismail Ọlálẹ̀mí Agbẹ́sìnga. Àwọn kan wà yín fi hàn yín kí n tó pè é jáde.
Skip ẹ̀. Okay, man. Mukhtar. Yeah. Trico.
Alhaji Àtàtà. Bákan náà, Alhaji wa Mukhtar Muhammadu Rasulullah, babaláyé gẹ́ni aṣàdúà fún wa. Bákan náà, Alhaji wa Izzul Markaz, lọ́yà Mustapha Agbarẹ̀rẹ̀. Bákan náà, Alhaji wa Mustapha Fọlọ́nṣọ́, babaláyé gẹ́ni aṣàdúà fún wa.
Kúnlé Ajégbé.
Wọ́n ṣe dáadáa púpọ̀ nínú Ramadan yìí.
Gbogbo gbà ni.
Gbogbo gbà, babaláyé gẹ́ni, gbogbo gbà ni Alhaji wa Mustapha. Alhaji wa Fọlọ́nṣọ́.
Fọlọ́nṣọ́. Muhammadu Rasulullah.
Akramakumullah, Muhammadu Rasulullah. Bákan náà, Alhaji wa Kúnlé Ajéìgbé, baba ní aṣàdúrà fún wa. Alhaji wa Mustapha Fọlọ́nṣọ́, àwọn ni wọ́n sanwó gbogbo dísù tá a lò nínú Ramadan ìjálẹ̀. Wọ́n sanwó gbogbo ìgbóhùnsáfẹ́fẹ́, wọ́n san, wọ́n sì ṣe dáadáa púpọ̀. Babaláyé gẹ́ni aṣàdúrà fún wa. Babaláyé gẹ́ni, Ọlọ́run ò ní gbọ́lá lọ́wọ́ yín, kò ní gbá zikí lọ́wọ́ yín.
Lẹ́yìn ẹ̀ ẹ̀yìn.
Yẹ̀sàlúnàkà ló dárú, ló mú ẹnìkan wá.
Bẹ́ẹ̀ náà alfa wa Yasaluna, wọ́n mú ẹnìkan wá.
Adélé.
Adélé.
Ní Texas.
Láti Texas.
Òun ló ra àwọn kámẹ́rà.
Wọ́n ra gbogbo àwọn kámẹ́rà yìí tuntun chacha.
Ló gbé ránṣẹ́ wá.
Wọ́n gbé ránṣẹ́. Alfa wa Yasaluna kan náà wá fi jíṣẹ́, kò tẹ́ mọ́lẹ̀.
Lẹ́yìn ẹ̀, Suleiman Bembe.
Lẹ́yìn ẹ̀, Alhaji wa Suleiman Bembe.
Ọmọ Markazi ni.
Ọmọ Markazi ni wọ́n.
Òun ló fowó lẹ̀ pé gbogbo máìkì tí àwọn ajánẹ́sì fẹ́ lò,
Àwọn ni wọ́n fọwọ́ lẹ́yìn pé gbogbo máìkì táwọn ajánásì bàbá Lágége ń lò, àti tí bàbá náà ń lò tí ò ní dáyàn láàmú rárá.
àtèyí tèmi náà ó lò, Kan sọ kan mọ orúkọ èló ló fẹ́ ná.
Èló ló fẹ́, èló ní gbogbo rẹ̀, èló ní cost ẹ̀.
Òun ló sanwó ẹ̀.
Wọ́n sanwó rẹ̀ àtàwọn spíkà ńláńlá.
Òun ni ò jẹ́ kó máa wúkọ́ o.
Òun ni ò jẹ́ kí máìkì wá wúkọ́ lọ́dún yìí. Kódà bóun yẹn bá tún há, yóò tún la.
Orí ohun.
Ajánásí àgbà Alimustakimu billah.
Tó há ń gbà kan.
Ó há, babaláyé wá ní kò ní há mọ́, òun ló ti là yìí.
Alhamdulillah.
Lẹ́yìn Honorable Jibril.
Bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀, Honourable Jubril Abdulkareem, ọmọ Markazi làwọn náà, wọ́n ṣe dáadáa púpọ̀.
Lẹ́yìn yẹn, Honorable Ahmed.
Lẹ́yìn yẹn, Honourable Ahmed.
Dr. Ahmed.
Dr. Ahmed.
Ní House of Reps.
Ní House of Rep.
Kò sí ọdún kan.
Kò sí ọdún kan.
Aṣọ tí mo máa ń wọ̀.
Aṣọ tí bàbá máa ń wọ̀.
Ń wọ agbádá yín ṣe.
Bàbá ò wọ agbádá.
Yóò fi aṣọ ránṣẹ́.
Wọ́n fi aṣọ ránṣẹ́ sí bàbá Lágége.
Ọ̀pá 10.
Ọ̀pá 10, tílíkà asharatun kamila.
Tí èsì ìṣaṣọ tí ó
Tí ó yẹ sasọ dẹ́ndẹ́lẹ̀.
Yóò gbé wá ni.
Wọ́n gbé wá bẹ́ẹ̀.
So ẹ bá mi ṣàdúrà fún un.
Bàbá ní àwọn ṣàdúrà fún wọn, gbogbo àwọn tá a sọ yìí lábẹ́ Alukur'ani odindi mẹ́ta tá a ké yìí.
Lẹ́yìn ẹ̀,
Lẹ́yìn yẹn,
Abdulrazak Abbas.
Alhaji wa Abdulrazak Abbas.
Ọmọ Markazi ni.
Ọmọ Markazi làwọn náà.
Ọlọ́run kó gbàdúrà yìí.
Bàbá ní kọ́lọ́n kó bá wa gbàdúrà wọn.
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí mi,
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí bàbá,
òun ló mọwọ́ Morocco.
Àwọn ni wọ́n mọ́wọ́ Morocco.
Òun ló wá ní nígbà tí mo wá ní mo fẹ́ lọ Morocco,
Nígbà tí bàbá làwọn fẹ́ lọ Morocco,
òun ló wá ṣètò
òun ló ṣètò bẹ́ẹ̀
tí mo fi dọ̀hùn, tí mo fi padà.
tí bàbá fi dọ̀hùn, Tí wọ́n fi padà pẹ̀lú àlàáfíà àtayọ̀.
Aha. Ẹnìkan wà tí àti ẹ̀ gbọ́dọ̀ má dárúkọ ẹ̀.
Bàbá Lágége ní ẹnìkan wà tí a gbọ́dọ̀ má dárúkọ wọn.
Látojú ayé Sheikh Adam.
Látọjú ayé Mọ̀lánà Sheikh Adam.
Ọlọ́run sì ní kó.
Ọlọ́run ṣẹ́ wọn kù lórí dáadáa.
Aha. Àwọn sóró yìí,
Àwọn sọ̀rọ̀ yìí tó wà lókè Markaz, Orúkọ wọn wà ń bẹ̀.
orúkọ ẹ̀ wà ń bẹ̀. Nígbà tí bàbá fi.
Nígbà tí bàbá ń bẹ láyé.
Òun nìkan ló wá ṣẹ́kù ní gbogbo.
Àwọn nìkan náà wá ṣẹ́kù nù wọn.
Àwọn náà ni Haji Khamis Bidmesi.
Àwọn náà ni Alhaji wa Khamis Bidmasi.
Lóṣogbo.
Lọ́ṣogbo, aṣíwájú àdínní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Babaláyé ní ká ṣàdúrà fún wa, Ọlọ́run ò ní gbọ́lá lọ́wọ́ wọn. Àníyàn náà lábẹ́ odidi Alukurani mẹ́ta tí a ké náà ni.
So ìyẹn.
Ìyẹn bẹ́ẹ̀.
Abdulhakeem.
Alhaji wa Abdulhakeem.
Aṣíwájú.
Aṣíwájú láti Àbújá.
Nígbà tá a ṣe afla ṣahada,
Nígbà tí a ṣe afla shahada,
ó fún wa lówó.
Wọ́n fún wa lówó.
Owó tó fún wa yẹn,
Owó tí wọ́n fún wa ni.
Nígbà táwọn oní kìíní sọ pé media, Markaz Media.
Nígbà tí àwọn Markaz Media tán láwọn ní àwọn nǹkan táwọn ní ìdí rẹpẹtẹ.
7 million.
7 million.
Àbélò?
14 million naira ni wọ́n máa fi sẹ́ẹ̀tì gbogbo ẹ̀.
Wọ́n dẹ̀ kó kalẹ̀ fún wa.
Ó kó lẹ̀lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run máa yẹ kó máa padà sí.
Ọlọ́run má jẹ́ kí Alhaji wa Abdulhakeem aṣíwájú kan máa padà sí ibú.
Àmín.
Babaláge ń ṣàdúrà fún wa.
Àmín.
Lábẹ́ Alukurani odidi mẹ́ta ta kéwòn, àníyàn wọn ti wá bẹ̀rẹ̀.
Ní sọ́mà bá
Orúkọ tí ó bá wọnú máìkì yóò gbọ́dọ̀ Babalágége. Orúkọ kan ọ̀kan ní fò wá kó wọ bí. Eléyìí tí bàbá bá gbọ́ tán bá ti rẹ́rìn sí mash, èyí tí a wí tí bàbá ò rẹ́rìn sí àti parẹ́. Kọ́lọ̀ ń jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Bàbá ní kọ́lọ̀ kó gbàdúrà gbogbo wa.
Àmín.
Gbogbo àdúrà tá a tọrọ, kọ́lọ̀ kó gbà á.
Kọ́lọ́n kó gbà.
Àmín.
Ọlá Fatiha.
Bisimilahi rahman rahim.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك
نستعين اهدنا الصراط المستقيم
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين آمين. Àwọn ẹlòmíì wá.
Ah, commissioner.
Commissioner.
Commissioner of police.
Commissioner of police.
Lẹ́kọ̀ọ́ ń bì.
Lẹ́kọ̀ọ́ ń bí.
Jima Mashood.
Alhaji wa Mashood.
Jima Mashood.
Juma Mashood. Baba ṣàdúrà fún wa.
Ọlọ́run kò sọ.
Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn.
Àmín.
Ọkọ ọba, àdá ọba, Ọlọ́run ò ní jẹ́ ó ṣá wọn lẹ́sẹ̀.
Àmín.
Àwọn èèyàn wà tí bàbá fẹ́, tí wọ́n fẹ́ jẹ́ kí bàbá ṣàdúrà fáwọn. Àwọn tẹ́ ẹ dá ọkọ̀ pé tọ́ Lailatul Qadri à ní bèrè wo bẹ̀tẹ̀ lómi mú wa pé tọ́ òun sàkàfẹ́ fowó àdúrà kalẹ̀.
Ọ̀wù.
Tọ́ ayé rẹ̀ ṣí báyìí, àwa kọ́ la béèrè.
Ṣé wọ́n sọ fún yín ni?
Bẹ́ẹ̀ni.
Anakumullah.
Bẹ́ẹ̀ni. Ìṣẹ́jú.
Ẹ fi ilẹ̀ ìṣẹ́jú tẹ filẹ̀, ẹ má sọ̀rọ̀ lé mọ́. Ẹ tó bá fẹ́ filẹ̀ kó mú kó filẹ̀.
Gbogbo ẹni tó bá ti fẹ́ filẹ̀, àyè ti ṣí kó máa fi sínú àpótí yẹn lẹ́ẹ̀kan náà. A ti lo àsìkò púpọ̀. Àdéhùn tí bàbá ṣe ni pé wákàtí kààbọ̀, ó ti ń lé ní wákàtí 2 báyìí. Ẹ jẹ́ gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
A dágbére báyìí. A ti parí àdúrà, a ti sọ odidi Alukur'ani odidi mẹ́ta. Babaláyé gẹ́gẹ́ ti ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣàdúrà fún. Ìdágbére òun náà ni ó kù wọ́ọ́rọ́wọ́.
Àmín. Àmín.
حسبنا الله ونعم الوكيل.
Wọ́n rí ọmọ kan láàrin wa ní olóhùn Abdullahi láti Mangoro, ó ní màmá òun ló mú un wá. Ọmọ yẹn ń bẹ lókè ní àyín, Abdullahi láti Mangoro. Ìyá rẹ̀ tó mú wá ò tí mọ̀ pọ́nmọ́ òsínlẹ̀gbẹ̀ ẹ̀wọ̀n dì sí. Ọmọ yẹn ń bẹ pẹ̀lú àwọn elétò. Abdullahi láti Mangoro.
نعم المولى ونعم النصير وينصرك الله نصرا عزيزا. نصر من الله
وفتح قريب.
حسبنا الله ونعم الوكيل.
Ó kù ìṣẹ́jú 2.
نعم المولى.
مع السلامة يا رمضان.
مع السلامة يا رمضان.
مع السلامة يا رمضان.
مع السلامة يا رمضان.
يا رمضان يا رمضان. مع السلامة يا رمضان.
مع السلامة يا رمضان.
Ìwọ oṣù Ramadan, oṣù alápọ̀nlé.
بالروح والريحان.
Àkọ́kọ́ ọjọ́ tó dé, ó dé pẹ̀lú mísí rẹ̀.
وفيت أهلك بالغفران من أجل ما فيك من قرآن لذلك الرقم
Gbogbo àwọn olùgbàwẹ̀ ó fi wọ́n ṣe kòńgẹ́ àforíjì Ọlọ́run. Torí tí wọ́n Ramadan kó sínú nínú kíkà Al-Qur'an bẹ́ẹ̀ náà lọ́fà tí gbogbo ọmọ ogun ṣètọ́nù gbà náà wọ́n
مع السلامة يا رمضان. مع السلامة يا رمضان. مع السلامة يا رمضان.
Oṣù dọ̀dún
مع السلامة يا رمضان. مع السلامة يا رمضان. يا فرحة الدين يا رمضان.
Ìwọ ìdùnnú ẹ̀sìn.
يا قرة العين للإنسان حتى هلالك للأكوان على النهاية من شعبان. مع السلامة يا
Dágbére fún Ramadanu bẹ́ẹ̀. Ìwọ oṣù Ramadanu ó tún dẹ̀ mí.
سلامة يا رمضان.
Adágbére fún
سلامة يا رمضان.
مع سلامة يا رمضان.
Ó tún dàbọ̀ ọdọọdún tí ń bọ̀.
سلامة يا رمضان.
Ògo Ọlọ́run.
بالروح والريحان وصيت أهلك بالغفران لأجل ما فيك من قرآن رقم للشيطان.
Ó dé pẹ̀lú Al-Qur'an.
مع سلامة يا
Ramadan oṣù alápọ̀nlé ó dàbọ̀.
سلامة يا رمضان.
مع سلامة يا رمضان.
مع سلامة يا رمضان.
مع سلامة يا رمضان.
Ó kù nǹkan kan.
Ó kù nǹkan kan.
Nǹkan kan tó kù yẹn.
Nǹkan ẹyọ kan tó kù náà.
Àkọ́kọ́.
Àkọ́kọ́.
Ẹyọ kan yẹn ó pín ẹ̀ka ni.
Ẹyọ kan tó kù yìí ó wá pín ẹ̀ka. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀ka tó yà òun.
Jaka.
Jákà.
Òun ni zakatul fitri.
Òun ni zakatul fitri.
Zakatul fitri yẹn.
Zakatul fitri yẹn.
A lè yọ.
A lè yọ.
Pẹ̀lú oúnjẹ tí ó gbajúmọ̀.
Pẹ̀lú oúnjẹ tó gbajúmọ̀.
A lè yọ.
A lè yọ zakatul fitri náà.
Pẹ̀lú owó.
Pẹ̀lú owó.
Tó ká déédéé nǹkan tí ó èèyàn kan lè jókòó jẹ.
Tó ká déédéé ohun tí ẹnìkan lè yó tó lè jẹ kó yó.
Láti lọ ìdì.
Láti lọ yídì.
Òun ni.
Òun ni.
Tẹ́nìkan ò ní banújẹ́ pé láàárọ̀ ọjọ́ ọdún kò sóúnjẹ tó ń jẹ.
Tí àwọn tí wọ́n ní tí wọ́n yọ fáwọn tó kù díẹ̀ káàtó àbẹ́ tí ò ní rárá, tẹ́nìkan ò fi ní ìbànújẹ́ láàárọ̀ ọjọ́ ọdún kóhun ò rí nǹkan kan jẹ kóhun tó máa lọ yídì.
Àsìkò yìí ló wá ní bùkátà la ní bùkátà sí jù.
Àsìkò tá a wà yìí nínú ìlú wa, nínú tí Sàmánì sọ lọ́wọ́ yìí la ní bùkátà sí jùlọ. Àwọn aláìní ní bùkátà sí zakatul fitiri yẹn jù púpọ̀ lásìkò yìí.
Téèyàn bá fowó yọ.
Téèyàn bá fi owó yọ.
Ní ìsìn.
Nísìnyí.
Èèyàn máa retí pé kéèyàn ní 5,000.
Èèyàn máa bù ú ní dédé 5,000 fún ẹnìkan ṣo.
Orí kan nìyẹn.
Fún orí kan ṣo.
Ó wá kù gbogbo irú àwọn tó bá ń bọ̀.
Ó wá kú gbogbo orú àwọn tó o bá ń bọ́ tí wọ́n ń bẹ lábẹ́ rẹ tí sàká wọ́n dọ̀rọ̀ yẹn kó yọ ádàdí wọn ló fi yọ 5,000 lórí ẹnìkan fáwọn tó fẹ́ yọ fún.
A máa ń sọ pé àgbàwẹ̀ máa yọ jáàka nínú ọkùnrin, àgbàwẹ̀ máa yọ jáàka nínú obìnrin, ṣàwẹ́rẹ́ ń rọ̀ lókè gẹ́gẹ́ bí àdán.
Àgbàwẹ̀ máa yọ jáka nínú ọkùnrin. Àgbàwẹ̀ máa yọ jáka nínú obìnrin. Àwẹ̀rẹ̀ ń rọ̀ lókè gẹ́gẹ́ bí àdán.
Jákàtà wí.
Jákàtí awí yìí.
Síwájú tọdún bá kù ọ̀la.
Tí ọdún bá kú ọ̀la.
Ló dá kéèyàn yọ.
Òun ló dá ọwọ́ apẹ́ yányán tọdún bá kú ọ̀la ló dá kéèyàn yọ.
Ó wá rí ààyè yọ.
Ọ wá rí àyè yọ.
Lọ́jọ́ ọdún kọ̀ọ̀la yẹn.
Ní ọdún kọ̀la yẹn ọ̀ láǹfààní àti yọ lọ́dún kọ̀la.
O lè yọ ní ọjọ́ ọdún gangan.
Ó tún sì dá ọba òfin mu kéèyàn yán ní àárọ̀ ọjọ́ ọdún gangan.
Kódà tó bá ti dìde o lè lọ àìjẹun láàárọ̀ ààwẹ̀ tá a bá gbà.
Pẹ̀lú àìjẹun láàárọ̀ látara àwẹ̀ ọgbọ̀njọ́ àbí 29 days tá a ti gbà yẹn, kéèyàn tún máa jẹun lọ yídì. Ọlọ́run ni ó gbé èèyàn ró, àmọ̀ yẹn nẹ́fìlà, àgbọ̀ útúbà, àmọ̀ rúkú, àmọ̀ sùjúdù ni. Gbogbo nǹkan fẹ́ máa di méjì méjì lójú yẹn.
Tètè jẹun kó tó tètè jẹun kó tó lọ ìdì.
Níṣẹ́rí àfihàn náà làwọn afá ọlọ́dà púpọ̀ kéèyàn jẹun kó tó lọ yídì, kó rọ̀ ọ̀kan dáadáa, kó dáwọ̀ èèyàn mọ̀ àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀ àwẹ̀ kẹ́ kíra yín dáadáa.
Bàbá ń lọ ìdì, à ń gbórúkọ Ọlọ́run ọba tóbi ni.
Máa bá wọn lọ yídì nínú ṣẹ̀ríà Islam, a máa gbé ọkọ̀ ọlọ́wọ́ ọba tóbi ni.
Àyí ṣàròyé lọ.
Àyí ṣàròyé lọ.
Kàn sì tó gbérun dúró.
Kí wọ́n sì tó gbéhùn dúró.
A máa dárúkọ Ọlọ́run ni.
A máa dárúkọ Ọlọ́run tá a bá tún dé yídì gan kùá kí wọ́n tó gbókọ Ọlọ́run dúró. Orúkọ Ọlọ́run náà la máa dá kí wọ́n tó gbéhùn dúró níjọ́ yídì náà.
Àwọn nǹkan ni ká dì mú.
Àwọn nǹkan yìí ká dì í mú náà ní gbogbo àwọn tí bàbá ń kà yìí ní jẹ́ súnà súnà táwọn sàábé jogún lọ́dọ̀ ànábì náà nù ni.
Onísúnà ni wá ní ìsìn àbá ìṣe onísúnà.
Onísúnà ni wá báyìí, àbáyé ṣe onísúnà.
Onísúnà ni wá.
Aha. Ìyẹn bẹ́ẹ̀.
Èyí ń bẹ́ẹ̀.
Ọjọ́ wo wá lọ́dún?
Ọjọ́ wo wá lọ́dún?
Ààwẹ̀ tá a gbà yìí.
Ààwẹ̀ tá a gbà yìí, tá a wà lẹ́nu ẹ̀ tó kù fẹ́rẹ́fẹ́ kásọ̀kalẹ̀ rẹ̀ yìí.
30 ni o.
30 lágbà.
Allahu Akbar.
30.
Ààwẹ̀ tá à ń bẹ lẹ́nu rẹ̀, tá à ń dágbére rẹ̀ lónìí, babalágége ní Ọlọ́run kádàrá lọ́dún yìí wípé 30 lágbà. Ọwọ́ kú ijó wo wá lọ́dún?
Ìjọ lọ ààwẹ̀ di mélòó?
Bàbá ní ààwẹ̀ di mélòó?
Yóò di 27 lẹ́nu.
Lẹ́ni tílẹ̀ bá ṣú pẹ̀lú ògùn Ọlọ́run, kọ́lọ́n kádàrá kó kà á máwọn tí ó gbà á tí ó sì bá já, yóò di 27 lónìí tílẹ̀ bá ṣú lálẹ́ yìí.
27 yẹn.
27 yẹn.
Ó kù mélòó? Mẹ́ta.
Ó kù mẹ́ta tí ó fi pé 30 bá nì.
Ọjọ́ Sunday.
Ọjọ́ Sunday.
Òun lọ́dún.
Ní àwẹ̀ ó pé 30.
Yóò pé 30.
Àwẹ̀ náà ó pé 30 ní ìjọ Sunday.
Aha, Monday.
Monday.
Yóò máa jẹ́ àárọ̀ ọjọ́ ọdún.
Òun ni ó jẹ́ ọjọ́ ọdún. Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
A lè dá a kalẹ̀ mọ̀nà, 30 lágbà, a sì ti dá a kalẹ̀ bá a ti máa dá a tọ́lọ̀ máa fi wá ṣe kòńgẹ́ náà nù, a tún ti dá a kalẹ̀. Ẹ tó bá wá wọ̀ ọ́, o lè gba 31. Tó bá wọ̀ ọ́, ọgbà 28 àbí 29 kọ́ yọ nísàlẹ̀. Tó bá wọ̀ ọ́, fi kún un lókè. Àmọ́ ìtọ́lọ̀ ní kọ́ bọ́ sí lọ́dún yìí ni wípé 30 lágbà.
Èyí tọ́lọ́run mú wá tí ó jẹ́ 29.
Èyí tọ́lọ̀ wọn mú wá tí ó jẹ́ 29, 29.
Ó lè padà wá.
Ó lè padà wá.
Lọ́dún tó ń bọ̀.
Lọ́dún tí ń bọ̀ wá.
Ọdún ikọ́.
Ọdún ikọ́ tọdún yìí 30 ni.
A ti gba 29.
A ti gba 29 rí.
Láwọn ọdún tó ti kọjá sẹ́yìn.
Láwọn ọdún kan sẹ́yìn sẹ́yìn tí Ọlọ́run sọ pé ọdún yìí ó 29 ni mo fẹ́ gba Ramadan yìí.
Èyí tá a wà yìí ká múra.
Èyí tá a wà lẹ́nu èyí ká múra rẹ̀.
Táwẹ̀ bá ti pé 30.
Tí àwẹ̀ náà bá ti pé 30.
Tó bá di Monday.
Tó bá di Monday.
Láàárọ̀ Monday.
Láàárọ̀ Monday.
Yóò ká kírun.
Káwá kírun ọdún, káwá gbọ́lọ́n tóbi, káwá dúpẹ́ fọlọ́.
Fọlọ́n kó gbà lẹ́sìn lọ.
Ọlọ́run kó gba lẹ́sìn lọ́wọ́ wa.
Àmín.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Àmín.
Máa salamati ya
Ó dàbọ̀, ó dìgbò ṣe.
Salamati ya
Oṣù lọ́dún wá, oṣù alápàlẹ̀, oṣù aláforíjì.
Salamati ya
Oṣù kẹ́, oṣù gẹ̀, ó tún dọdún tí ń bọ̀.
Salamati ya Ramadan. Salamati ya Ramadan. Salamati ya Ramadan.
فرحة